Lónìí, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2025 ní ètò ayẹyẹ ìgbadé ọdún kejì tí Ọba Alexander Olúṣẹ́gun MacGregor bẹ̀rẹ̀ lára ọ̀tọ̀. Ètò ayẹyẹ ọ̀hún ló bẹ̀rẹ̀ pẹ̀lú ìrìnlera oní kìlómítà 7.5 èyí tí kábíyèsí àti àwọn aráàlú ṣe káàkiri ìlú Abẹ́òkúta. Ìrìn náà tó bẹ̀rẹ̀ ní ààfin Olú Orílẹ̀ Ìlàwọ́ tó wà níjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta ni wọ́n ṣe káàkiri àdúgbò bíi Ìkẹrẹ̀kú, Ìkìjà, Ìtòkú, Odò Ọ̀yọ́, Ẹnugádà, Àgọ́-Ọ̀kà, tí wọ́n sì forí rẹ̀ padà sọlẹ̀ sí ààfin ọba aláyélúwà. Kábíyèsí kò tún ṣàì fẹsẹ̀ kan yà ní Òkè Olúmọ tó jẹ́ orírun ilẹ̀ Ẹ̀gbá. Tọmọdé tàgbà, tónílé tàlejò, ọkùnrin àti obìnrin ni wọ́n fi inú dídùn bá ọba aláyé náà yọ̀ láti rin ìrìn ìlera ọ̀hún. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní èyí kò ṣẹlẹ̀ rí nílùú Ẹ̀gbá láti rí ọba aláyé pẹ̀lú aráàlú láti rin ìrìn ìlera káàkiri ìgboro. Wọn lọ́ba MacGregor ni yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀.
Ìgbà tí kábíyèsí tó fẹ́ gbadé, a tẹ̀lé wọn. Wọ́n fẹ́ lọ gẹṣin wọ́rọ̀, a tẹ̀lé wọn. Kò sí dà tá à ń tẹ̀lé wọn tá à ń rí rú rẹ̀. Ara mi já pépépé, inú wa dùn bẹ́ẹ̀ la ṣe ní wọn lè gbé Gẹ̀ẹ́sì.
Orúkọ mi ni Pa Kádírì Ọ̀dẹ́bùnmi. Mo ti wọ 80 báyìí. Ah, ara mi tún ti wá padà sí 60 àbí 50. Ó tẹ́ mi lọ́rùn, ó dẹ̀ dùn mọ́ mi.
Nígbà tó ń sọ̀rọ̀, kábíyèsí náà sọ pé ìdùnnú ńlá ló jẹ́ fóun láti rí ọ̀pọ̀ aráàlú lẹ́yìn òun láti jọ rin ìrìn ìlera náà tí wọ́n fi bẹ̀rẹ̀ ètò ayẹyẹ ọdún kejì. Kábíyèsí ní ètò ìlera kò parí sórí ìrìn yìí nìkan, bí kò ṣe pé wọn yóò tún tẹ̀síwájú nílùú Alágbàgbà níbi tí wọn yóò ti ṣàgbékalẹ̀ ètò àyẹ̀wò ìlera fáwọn aráàlú pẹ̀lú ìtọ́jú àti oògùn ọ̀fẹ́ fún ẹni tó bá nílò rẹ̀.
Ẹ̀yin ọmọ ọ̀la ọ́, ẹ̀yin ọmọ ajóbójiyán, ẹ̀yin ọmọ aṣọ́rò ṣàgẹ́mọ́, ìlà ọgbẹ̀jú níjà, mo kí yín o, a kú oríire òní o, àti gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé wa lónìí. A dúpẹ́ pé a lọ, a lọ re, abọ́ re o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èní ní àkọ́kọ́ tí a fi ṣe ìrìn tí a fi ń bẹ̀rẹ̀ ayẹyẹ one week program ta ní. Ọ̀la a máa wà ní Alágbàgbà, a máa commission borehole, a dẹ̀ máa ṣe health care àwọn tí àgbàlagbà àti àwọn aboyún àti àwọn ọmọdé tó bá nídìí oògùn, gbogbo ẹ̀ la máa fún ọ lọ́fẹ̀ẹ́. Ọ̀la a máa ṣe l'Alágbàgbà. A dẹ̀ tún máa ṣe football match náà ní Alágbàgbà. Alágbàgbà ní time yìí, torí ọdún tó lọ, Ẹlẹ́gùn Mẹ́fà láti ṣe é. Àwọn ará Alágbàgbà dẹ̀ ti sọ pé, "Ah, kábíyèsí, ṣé ẹ fẹ́ fi wá sẹ́yìn ni?" Àbá ní, "Ah, tó a ṣe tọdún yìí lọ́dọ̀ yín." Tá a bá ṣe yẹn tán, a tún padà sílé. Ní Friday a máa ṣe prayer níbí, Muslim prayer. Wọ́n máa bẹ̀rẹ̀ láàárọ̀ láti 10 o'clock ní agbára Ọlọ́run. Then Saturday ní ọdún ayẹyẹ gangan. Gbogbo yín, I invite yín, ẹ wá, ẹ wá bá wa, ẹ wá bá wa jó, ẹ wá bá wa yọ̀ pé Ọlọ́run fún wa ní ọdún 2 lórí tẹ̀. Ẹ á dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A máa ṣe 40 ọdún, a máa ṣe 1,000 ọdún, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ lábẹ́ Ọlọ́run. Gbogbo yín pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìfẹ́ yín fún kábíyèsí yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ tẹ̀yìn náà. Ọlọ́run á nífẹ̀ẹ́ ọmọ yín, àwọn ọmọ ọmọ yín náà. Bẹ́ẹ̀ ṣe ń ro ohun rere fún Ìlàọ̀ yìí, Ọlọ́run á máa da ohun rere sí gbogbo ìdílé yín, gbogbo ìdílé yín pátá. Bójú mulẹ̀ bí ìṣòro ṣe wà ń bẹ̀, gbogbo ìṣòro yẹn á di pẹ̀tẹ́lẹ̀ níwájú Ọlọ́run lónìí. Mo sọ bẹ́ẹ̀ torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń yọ́nú sí wa, tẹ́ ẹ̀ ń nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín, Ọlọ́run á lè mú yín pátá. Ìrìn èní ni pé ẹ jẹ́ kí a máa fi exercise, ká máa fi ṣe routine wa, nǹkan tá a máa máa ṣe. Má jẹ́ kí a máa jókòó sílé, ká má máa rìn, ká má máa jáde. Ẹ jẹ́ a jáde ká rìn, bó jẹ́ 30 minutes ní, 10 minutes ní. Ṣé wọ́n pé gbogbo ìrìn tá à ń rìn náà, Ọlọ́run fi ń dá ẹ̀mí wa sí náà ni. Àwọn òyìnbó dẹ̀ ti ṣe research lórí ẹ̀. Wọ́n ní àwọn tó bá ń rìn 20 minutes every day, ọjọ́ ayé wọn ó ń gùn sí by one one year. Ní tí wọ́n sọ nìyẹn. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń rìn torí ẹ nídìí ògùn, ẹ tó bá ń rìn, àlàáfíà wá sára ẹ̀. Ẹ tó bá ń lọ síta, tó ń wọlé, tó ń jáde, tí ò jókòó síbì kan, especially àwọn àgbàlagbà tó bá ti ń dàgbà díẹ̀, anybody over the age of 60, ah, kọ́lọ́ ṣàánú wa ni o. Ká máa rìn o, ẹ má jà jókòó lé o, ẹ máa rìn o. Bóyá 5 minutes ni o, 10 minutes, kó ṣe eléyìí tá a ṣe lé ní 7.5 kilometres.
Kò dà bẹ́ẹ̀ àbí? Tí a bá ti tínú wa bá ti ń dùn, tí orin wà, kò sí tá a lè ṣe. A máa lọ kiri ni, a máa rìn, a dẹ̀ lọ, a ti lọ, a dẹ̀ ti bọ̀. Ṣètìrí sìn kò lè tó yẹn. Èmi máa ń ṣe once or twice a week. A máa ń jáde, a máa ń rìn, torí iṣẹ́ tèmi náà ṣe ni iṣẹ́ tó kọ́ àwa ní ìlú òyìnbó ni pé ẹ kì í ṣe ìgbà gbogbo la máa máa wa mọ́tò kiri. Tó wáyé pé ibi tá a fẹ́ lọ kò jìn, ẹ já dìde ká fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n àwọn èèyàn á ní ẹni tó ń fẹsẹ̀ rìn, mẹ̀kúnnù ló ń fẹsẹ̀ rìn, mẹ̀kúnnù ló máa láyé ẹ̀ máa gùn ju ẹni tó wa mọ́tò lọ. Ṣẹ́rí, ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí again. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.